Gbajúgbajà òṣèré onítíátà wa, Mummy Péjú Ògúnmọ́lá, a rí bí wọ́n ṣe dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn fans, àwọn ọmọ, families and friends, Nollywood colleague tí wọ́n wá celebrate wọn ní àná tí wọ́n ń ṣọjọ́ ìbí. She was so emotional. Wọ́n nínú àwọn dùn gidi gan o. Ah, in fact, bí ẹwọ́ ṣe pa wọ́n lẹ́rìn ni wọ́n tún jẹ́ káwọn tún sun ẹkún, ẹkún ayọ̀ ni o. Àwọn wà very very grateful ipe tí wọ́n jẹ́ kí ọjọ́ àná kó wá jẹ́ ọjọ́ ìbànújẹ́, káwọn wá máa rò nípa ọmọ wọn tí kò sí mọ́. Ah, ẹ bá rí báwọn èèyàn ṣe dúró tì wọ́n lánàá, wọ́n nínú àwọn dùn o. Táwọn ipe tí wọ́n jẹ́ kí àlàfo yẹn wà ń bẹ́ẹ̀, àmọ́ wọ́n rọ̀gbà yí àwọn ká lánàá. Bí wọ́n ṣe gbé gift wá ni wọ́n gbé oríṣiríṣi nǹkan wá, wọ́n gbé pàràrà wá, wọ́n organize a birthday surprise party fún wọn. A rí actor Fẹ́rànmi Ọ̀yálọ́wọ́ bó ṣe bẹ̀rẹ̀ sí ná wọn lówó. Àwọn fans bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọ̀yálọ́wọ́ wípé, "Ah, you are very very nice o, kudos to him." Ẹ wo bó ṣe ń jó pẹ̀lú wọn. This is very very good. Our veteran actress Péjú Ògúnmọ́lá, wọ́n ti ṣe dáadáa inú industry. She's a fantastic Nollywood actress. She can act. She's a very very good actress. Any role tó bá fún wọn báyìí, gbogbo ẹ̀ ló máa ń play dáadáa. So àná ni wọ́n pé 60 years old. Àwa rí wọn nígbà tí wọ́n give a speech yẹn tí wọ́n fi appreciate gbogbo àwọn tí wọ́n wá. Wọ́n náà wà very grateful. Àárọ̀ yìí gan sef, wọ́n náà wọ́n dúpẹ́ lọ́wọ́ gbogbo everybody tó celebrate wọn. Kọ́láwọlé Ajéyẹmí, àrí tó post video yìí nígbà tí wọ́n jọ wọn location set. Ọkọ Tóyìn Abraham, òun náà kí wọn, òun náà celebrate wọn in grand style. Àrí bó ṣe gbàdúrà fún wọn, òun náà appreciate wọn. God bless her new age. If you are coming across our channel for the first time, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ tún máa bá mi subscribe. I appreciate you so much. Àwọn trending news tó bá ń lọ nínú industry ẹ̀ àtúbọ̀ máa mú wá. Thank you so much for always staying tuned on our channel. I appreciate you so much. Happy birthday to our veteran actress. God bless her new age. Many more years to celebrate. She was so happy and excited. Àrí bó ṣe dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n wá celebrate wọn. Kudos to her.